Ẹ káàsán, bàbá.
Ẹ rọra o, àkójúmọ́ o.
Kí ni orúkọ yín?
Orúkọ mi ni Òrìṣàtúnmíṣe Olóyè Ẹlẹ́mọ̀ṣà, Ilé Yanbi, Ìsàlẹ̀ Ọ̀yọ́.
His name is this man for the name is Òrìṣàtúnmíṣe Ẹlẹ́mọ̀ṣà Yanbi compound, for the Yanbi compound in Ọ̀yọ́ Aláàfin. Ṣé inú ilé tá a wà yìí, bò ní ilé tá a wà yìí jẹ́?
Inú ilé yìí jẹ́ inú ilé òrìṣà Ẹlẹ́mọ̀ṣà Ọbàtálá.
This room is Ọbàtálá house from Ẹlẹ́mọ̀ṣà in Ilé Yanbi compound. Ṣé èyí tí ó wà ní agbọn ọwọ́ òsì yín yìí, tẹ́ ẹ̀ mí yìí, kí ni orúkọ rẹ̀ àti pé iṣẹ́ wo gan-an ló ń jẹ́ fún Ọbàtálá?
Ilé yìí jẹ́ Yèmó, ìyàwó Ọbàtálá. Tí ó bá sí Ọbàtálá ní ilé, òun ni ó wà ní inú ilé tí ó máa ṣe ẹ̀yìn ọkọ rẹ̀ tó dé.
This one is Yemo. After Obatala, his wife from Obatala. After Obatala is not around, is Yemo. After these people coming to the house, is Yemo need to the do everything for these people. His wife for the Obatala. Èyí tó wà ní agbo ọwọ́ ọ̀tún yìí, èwo gan ni òun?
Ilé yìí jẹ́ ọ̀pá òṣòro tí òrìṣà Ọbàtálá tí fi máa ń ja ogun, tí fi ń ṣẹ́ ogun.
Is this one in the right is Ọ̀pá Òṣòro. This man then after Obatala going to the fighting for these people in the everywhere. So is this one is property for the Obatala, for the fighting, for the win for the enemy people. Ẹ ṣé gan. Thank you very much.
Estamos no templo de Elemassá, em Oió, na comunidade Yambi. O sacerdote chama-se Ossatumice Elemassá e diz que na mão esquerda tem o Opá Yemô, que é a esposa de Obatalá e que está sempre junto de Obatalá. Quando Obatalá sai, é ela que atende as pessoas. Ela representa Obatalá quando ele está ausente. Na mão direita está o Opá Sorô, que é um instrumento de Obatalá para os sacerdotes de Obatalá se protegerem, por isso é um instrumento de proteção contra os inimigos.